Ẹ jẹ́ ká sọ̀rọ̀ politics díẹ̀, because game tí àwọn North ń play yìí, ó possible kó bu wọn lọ́wọ́. Tó o bá jẹ́ bu wọn lọ́wọ́, tó bá jẹ lọ, ẹ má jẹ́ kí n tàn yín, kò lè sí peace in country yìí. Kò sí kí Yorùbá Nation má sọ wípé sẹ́ àṣe mọ́. Kò sí kí àwọn IPOB kọ́ má continue pé sẹ́ a fẹ́ kúrò. But before anything, mo fẹ́ ká listen sí Kaduna State Governor. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀kan tó sọ.
And you were the chief host of that event. Just summarize for us how it went in your assessment and what came out of it.
Thank you very much again. Thank you for having me. Charles, I can say that for me, what happened in Kaduna 2 days ago is what some of us have been calling for for many, many years. Recall Sir Ahmadu Bello Memorial Foundation had a meeting, maybe many people might not have known that, about 6 months ago here in Abuja. And some of us that attended the meeting came out openly and criticized the organization as well as other northern organizations. What did we say at the meeting? Because I was one of the speakers at that very meeting 6 months ago in Abuja, and we made it clear to all the participants there that we cannot be sitting, talking, shouting, complaining. We must have something concrete to look at and present a common agenda. We must have a common platform to be able to atomize our issues, bring everyone together. And of course, at that very meeting about 6 months ago, I also spoke like the way I spoke in Kaduna. And I made it clear to everyone that first and foremost, some of us that are leaders, and I said it there, that we should look at ourselves in the mirror, particularly those that were in the helm of affairs in this country from northern Nigeria in the last 20 years. We should look at ourselves in the mirror and accept the blame that we have failed our region. And I asked that we should apologize. And I stood up there and I apologized first. And at that point, and I called the leadership of Sir Ahmadu Bello Memorial Foundation. His Excellency Babangida Aliyu was there. All the leaders were there. And I asked them, it's important we all sit together, come up with a holistic approach. Most times, sometimes we always lose our voices when another leader is leading our country. And I asked at that meeting, where was our voices years ago? And I also informed them at that meeting. That was the one of 6 months ago before I now come to the one we did just 2 days ago. It's a follow-up to the one we did in Abuja. Many people didn't take notice of that. And at that meeting, we made it clear to everyone that, of course, we have Arewa Consultative Forum, we have Sir Ahmadu Bello's Memorial Foundation, we have many organizations. And I was telling them, let's come together. We have common problem, and we must have common solution to the problem. But what I don't like, I said it at that meeting, was that we cannot be sitting blaming everyone, but we always take blame all the time to people that are not from our zone. Particularly, I made it clear there that we cannot sit there and be blaming this current administration of President Bola Ahmed Tinubu. Let me repeat it here today. I will continue to say that if we want to correct this problem, we must take the blame.
Nevertheless,
Yeah, nígbà tí mo gbọ́ statement yìí, mo ní wow. Ṣe rí, mo sọ fún yín pé we have brilliant people ní North. Most of them, not pé most, but àwọn tó wà very very brilliant, wọ́n wà ní North. And the reason is this: a lot of things wà tí àwọn kan understand. Ní second time Buhari, ṣé Àtíkù ṣe báyìí, bring people come together, ó yá, ẹ jẹ́ ká? No, wọn bà gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ jẹ́ báyìí náà. Wọn ò jáde síta kó máa pariwo pé, ah, gbogbo gíní ti dàrú ní from North ni ó mi ní kò ṣẹlẹ̀, torí àwọn South East, àwọn Igbo àti Yorùbá, àwọn yẹn ò kí ẹ o.
O bá jẹ́ ọmọ Yorùbá, nǹkan tó bá fi mú ẹ tó ò ṣe dáadáa, wọ́n á pariwo ẹ síta ni. But that north, before you, out of 100 of them, bóyá lẹ máa rí méjì àbí mẹ́ta. But nílẹ̀ Yorùbá, out of 100, ẹ̀yìn rí 30 tó máa jáde tó máa criticize. Ìjẹta ni mo lè rí Káyọ̀dé Fáyẹmí tó ń criticize Tinubu government pé wọn ò ṣe ọ̀nà kan ní Èkìtì. Tó bá jẹ́ pé Haúsá kan ni, wọ́n máa pretend pé wọ́n ò rí ni. Ẹ wà ní Ndume bó ṣe ń sáré kiri, ṣó sáré kiri bẹ́ẹ̀ ní time Buhari? But I love what Kaduna State governor is doing now. Ṣé ẹ̀yin north, kí ló dé tẹ lose voice yín ní time táwọn Haúsá bá wà ńbẹ̀? Kí ló dé pé time tí òun Yorùbá àbí Ìgbò àbí Niger Delta àbí tó bá ti jẹ́ pé South ló wà ńbẹ̀ ṣá lẹ máa ń wá coalition láti remove ẹnìkan? This is wrong. Tó bá sọ wípé who damage this country, we can say our leaders, but ta làwọn leaders yẹn bó lọ́pọ̀ sí jù is from that north. You are the people that destroy this country, our resources and everything. Ẹ kò bàjẹ́. Ṣé kò ṣe Haúsá ló lọ kun plane ni? Ṣé kò ṣe Haúsá ló lọ kun plane tó sọ pé Nigeria Airline? Ibo ni plane yẹn wà sí tó bá yẹn pàṣírí tú? Ó kó lábọ̀ pẹ̀lú Ethiopia Airline or Kenya Airline or something. Ẹ̀jẹ̀ lọ gbé airline kan, ẹ̀jẹ̀ lọ kún. Ṣó jẹ́ kúrú ìlérí wà live tí kò jẹ́ kó ti ṣẹ̀wọ̀n? And we have a lot of them like that. We have a lot of them like that. Is in court now. Wà á gbọ́ nǹkan kan mọ́ lórí case ẹ̀, a gbọ́ ní tì mọ́ lórí case ẹ̀. So somebody now come. What I'm now asking, I'm just asking all these people tó ń ṣe coalition ni pé, what are their not, what, kí ni nǹkan èmi tẹ́ fẹ́ fún wa? What is your option? Because all of you said you are going to remove subsidy. You said you want to remove subsidy. The subsidy that you want to remove, what do you want to do it? What do you want to do again? Ṣé àní ní pain ni? Ṣé àní feel pain yẹn ni? No, ẹ sọ fún wa bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. You want to remove fuel subsidy, you want to remove subsidy on dollars. Ó dẹ̀ ní pé àní feel pain yẹn. No, now we all know that we are deceiving ourselves in terms of our rate of dollar before. Ẹ̀bọ̀n ló mọ̀ pé wọ́n subsidize ẹ̀ ni. Ẹ̀bọ̀n ló mọ iye tí gọ́ọ̀mẹ̀ntì ń ná, over $1.5 billion every month, excuse me, láti subsidize dollar. And you want the country to change within 2 years? Budget tí Tinubu bá ló kọ́kọ́ ṣiṣẹ́ lé lórí. Plan títẹ̀ yìí wà lẹ́gbẹ̀ẹ́ kan for almost one year. Budget tó bá ló kọ́kọ́ ṣiṣẹ́ lé lórí, torí wọ́n ti approve budget tẹ́lẹ̀, ó bá budget yẹn ni. Though it's not an excuse for them, but we know that this man is a listening president. Ibi tó bá ṣẹ̀ sí, ẹ jẹ́ ká sọ pé ó ṣẹ̀ síbẹ̀. Ibi tó ò bá ṣẹ̀ sí, ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀. Mo ń wo program kan nígbà tí àwọn AFCON tí wọ́n win election yìí, tó win ní cup yìí. Mi ì fẹ́ dárúkọ tribe yẹn, gbogbo wa máa mọ̀ wọ́n, tribe tó wà bitter yìí, ẹ̀wọ̀n tribe tó wà very bitter. Bọ̀bọ́ yẹn láti máa sọ wípé òun ò fẹ́ jẹ́ kí Nigeria win pé because òun ò fẹ́ kí nǹkan tó da kankan wá láti Nigeria. Sincerely speaking, I just don't want to play that interview, but tó bá push mi dé level yẹn, mo máa play. Ní Morocco ló ti sọ statement yẹn. So àwọn tó lè máa ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa wá orúkọ orú ẹni yẹn. Ṣé kò orú ẹni yẹn ò lè kò lè push fake drug wá sí Nàìjíríà láti ní ká máa kú? And NAFDAC need to do a lot of things because àwọn ẹni ló import fake drug jù. Àmọ́ àyè kí n tún lọ síbẹ̀ yẹn mọ́. So what are we now saying? Àwọn north pẹ̀lú àwọn tí wọ́n damage country yìí. So if you guys know that you have another option for us, bring it out, let us see it. You can't just be bragging, saying, "Oh, we can do it, we can." No. Àbí kò ń ṣe Àtìkù? Àbí kò ń ṣe Peter Obi tó ti rule Anambra àtàwọn kan tó ṣe ń bẹ̀? Àbí kò ń ṣe Amaechi?
Àbí kò ń ṣe El-Rufai? Àbí kò ń ṣe Arẹ́gbẹ́ṣọlá? Ẹ tẹ no, ẹ tẹ kọ́kọ́ wọ Arẹ́gbẹ́ṣọlá yẹn lọ. Interior minister, ó wà mẹ́ for good 4 years. Èèyàn tó ti wà mẹ́ for 2 years, kò tí ì pé 2 years gan, let's say 1.5 years. Ẹ wo achievement tó ti ní. So is that kind of person lọ fẹ́ believe kò lè achieve anything? Tó bá ní anything in his brain, ṣé kò ní achieve nǹkankan for that 4 years ni? Ẹ ká fi yẹn lẹ̀. Ẹ má yẹ kí tiẹ̀ kọ́kọ́ lọ sọ́dọ̀ àwọn àmì kọ́ máa sọ pé à tribe kìíní ni. Ẹ ká fà wọ́n yẹn lẹ̀, àbí Peter Obi. So north and north should know what they are doing. Ọ̀rọ̀ politics yìí, a máa jọ gbá ni. Nígbà tí north wà ń bẹ̀, ó ní nǹkan tẹ́yìn náà ń ṣe. Ah, Tinubu yan position rẹ̀, yes, and which is very bad, but sẹ́yìn ò ṣe é. Ìtorí ẹ̀ tọ́lọ̀ bá ti gbé Yíbò náà síbẹ̀, tí Yíbò bá ṣe bẹ́ẹ̀, máa kí wọn lẹ́yìn, torí kan tí Tinubu náà ṣe ni nǹkan tí Buhari, àwọn Haúsá jẹ̀ láti bá kọ́ máa kó gbogbo àwọn ọmọ wọn, gbogbo àwọn ẹbí wọn, àwọn wọn mọ̀wé o, wọ́n wà competent o, wọ́n wà competent o, ọ̀dọ̀ wọn la máa ti bá. Ẹ wò ó, ẹ má yẹ kí n sọ much jù lórí matter. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.